Ìgbẹ́ màálù nì, ìgbẹ́ màálù nì, ó ti rí ìgbẹ́ màálù yìí. Mr. Gbénga.
Bàbá.
Iṣẹ́ rẹ̀ dáa gan ni o. Wàhálà kẹ́ ìgbẹ́ màálù. Ẹni tí bá ń bá obìnrin sùn lójú oorun, ìgbẹ́ màálù wúlò fún. Obìnrin tí wọ́n ń bá sùn lójú oorun, ìgbẹ́ màálù wúlò fún. Ẹni tílẹ̀ dámọ́, ó lo àtúndé, ó lo àyọ́nú, ó lo gbogbo ẹ̀, wọn ò jó ṣiṣẹ́. Ẹ lọ mú gbẹ màálù yìí. Bẹ́ẹ̀ lẹ gbọ́ ohun tí mo wí.
À ń gbọ́ sà, à ń gbọ́, à ń bẹ pẹ̀lú yín.
Ẹ lọ mú gbẹ màálù. Ẹ kó sódó. Ewé ẹyẹ ọ̀bà, ẹ kó lé.
Ẹyẹ ọba.
Àjẹ́ òfòlé ní jẹ́ ẹyẹ ọ̀bà o. Èpo ọ̀bọ̀, ẹ kó lé. Egbò túdè, ẹ kó lé. Bàbá Làkẹ́.
Sà.
Ewé arùn palẹ̀.
Ewé àrùn palẹ̀ ṣáà lè rí bí bàbá.
Ewé arùn palẹ̀ a lè rí. Bàbá rí bí ilẹ̀ gbà a lè rí. Ewé arùn palẹ̀, ẹ kó lé. Ẹ gún gbogbo ẹ̀. Ẹ bá gún òróǹro, omi òróǹro màálù là á fi pò òun lómi rẹ̀. Ẹ máa wẹ̀ pẹ̀lú omi gbóná ní agbára. Ńgbà tó ń tọ̀ wọ́n bẹ wẹ̀ péjọ 7, yóò jẹ́rìí agbára Ọlọ́run. Òun rèé o.
Ìgbẹ́ màálù.
Ìgbẹ́ màálù ni o. Ẹni tí ń bá èèyàn sùn lójú oorun, ẹni wọ́n ń bá sùn lójú oorun, ẹni tí ń jẹun ojú oorun, ẹni tí ń gbowó ojú oorun, ẹni eégún ń lékì lójú oorun, báyìí ẹni tí ń wá ọmọ, Ọlọ́run ní fún yàn lọ́mọ. Kò sóògùn ọmọ, ògùn àrùn níbẹ̀. Ṣùgbọ́n ẹlòmíín bẹ tó yẹ pé ó ti lọ síbítù, nǹkan kò ṣe é. Ojú oorun ní ti ń lóyún. Gbogbo ògùn tó bá lò láyé ògùn òjò ṣiṣẹ́, ẹni ọlọ́ọ̀ ló sẹ́yìn. Pọ́pọ́fọ́ kò ní pọ́fọ́ ohun tí ó lóore o. Ẹni ọ̀dọ́ o yóò dúpẹ́ fọlọ́run ọba. Kò jù bẹ́ẹ̀ lọ. Ọmọ òkókó lò, aláboyún ló tiẹ̀ dá aláboyún tó bá wà ní oyún. Wẹ́rẹ́ ni.
Kábíyèsí Ọlọ́run.
Wẹ́rẹ́ ni. Èèyàn kan ṣoṣo ní ra màálù, ìgbàanù ní bàjẹ́ o.
Bẹ́ẹ̀ni.
Bàbá fẹ́ ṣe ìyàwó nísìnyí yẹn.
Tẹ́ bá ń lò ó, bẹ́ẹ̀ bá nínáwó ṣe, ẹ lò ó. Ẹ mọ̀ pé àwọn ẹni ibi kan bẹ tí wọ́n lọ́ọ́ jókòó kakọ̀rọ̀ wọn ni ayé òsì sojú wa, ó lè jágbèsè lọ́ọ́dàn wò. Orúkọ mi ní Lukman ọmọ Ayédáre, bàbá ọgbọ́n, ọmọ ọdọ àgbà. Pojí la wà yìí o, lórílẹ̀‐èdè Benin.
Bẹ́ẹ̀ni.
Abẹ́ ẹ̀kọ́ ni ẹ̀yin ará Pojí, kílẹ̀ ẹ̀ fi ṣe mí lóore, nǹkan tútù tiẹ̀ wù mí mu. Alábí àyà kúkú rẹ̀.
Ire.